Ohun ojú rí.
Orúkọ mi ni Moruf Adio Ọmọtọ́lání, alias Fuji Yọ̀síyọ̀. Nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Fuji, primary six ni mo wà tí mo ti fi léèwé lẹ̀ tí mo ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ yìí. Mo rántí ìjọ́ kan tí mo lọ sí Mirage, tí mo lọ kọrin, tó yẹ pé tí mo bá dẹ̀ ti ń play every Wednesday, àwọn èèyàn máa ń hail mi gan. Ó dijọ́ kan ni mo lọ play ńbẹ̀ ni ìyá wa Ìyálóde Ẹ̀gbá Àlàbá Lọ́sìn wọ́n ní kan sójà wa kó wá da wa rú bẹ̀ ẹ pé nìkan tó ju mi rí gan. Bí ọ̀sẹ̀ 2 ni mo lò police station Bàrà. Ìwọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú gbà mí lẹ̀. Mo tún kó l'Abẹ́òkúta, mo gba Mushin lọ, mo ń gbá Gègé, mo máa ń lọ play Mushin lórí òkè. Ibẹ̀ mo ti mọ Alhaji Wasiu Alabi tó tẹ̀ ń bá ìjọ Wednesday kan ní làjọ ń play, tẹ̀ ń bá play lókè lọ́dọ̀ Chicago, òun máa play lọ́dọ̀ Alhaji ìsàlẹ̀. Asa bá nǹkan yẹn lọ, bá nǹkan yẹn lọ. Ó tó stage kan, mo tún padà sábẹ́òkúta. Nígbà tí mo padà sábẹ́òkúta, mo tún bẹ̀rẹ̀ sí béèrè àníyàn mi lọ. Èmi, Alhaji Sefiu Alao, ọ̀gá mi Kẹ́mi Ramoni, Manchester, Bàbá Kékeré, Lasana Níjàyí, Santana, Otolo, Sauka Bobo, wọn lájọ wà ń gbà yẹn. Mo ṣá láàárín wọn, mo jẹ́ nìkan tí mo yọ, tó yẹ pé ibi tí n bá ti kọrin, àwọn yẹn máa ń hail mi gan lórí pé iṣẹ́ tí mo ṣe, iṣẹ́ takuntakun takun ni mo ṣe títí tí mo ra ilẹ̀ kan sí ilé wa ní Ṣàpọ̀n, níwájú ilé wa gan mo ra ilẹ̀ sí, wọ́n gbà lọ́wọ́ mi. Mi ò nólùgbèjà. Ìyá mi ti dàgbà, bàbá mi dẹ̀ ti kú tipẹ́. Àwọn márùn-ún ni ìyá mi bí tó kémi nìkan ṣo bí mo ṣe ń sọ̀rọ̀ yìí àti sọ ọmọ tí mo bí. Mo lọ plane bí kan, abára náà pé bẹ́ẹ̀. Nígbà tá a ṣeré aago 4 òru, eré alẹ́ mọ́jú ni ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ẹ̀yin tèmi, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àṣeré di nǹkan bíi 4, wọ́n bá da party rú, wọ́n pààyàn sábúlé yẹn, wọ́n wá gbé mi àtúfà títí mo tún dọ́gba ẹ̀wọ̀n ó torí pé wọ́n á bèèrè mi pé mi mọ́ mi mẹ́sẹ̀ tó tún jádánwò fún mi. Onílù mi ó tún fi mí lẹ̀ tí gbogbo ayé mọ̀mọ́ mi, tó pé tí n bá wí ha, ó máa lu ho, tí n bá wí ho, ó máa lu ha. Tàjọ mọ́ ọ̀rọ̀ wa tó kò sẹ́ni tí ò mọ̀mọ́ mi. Ó fi mí lẹ̀. Nígbà tó fi mí lẹ̀, mo wò pé kí ni kí n tún ṣe? Ṣe ni mo tún kẹ́rù mi tí mo tún gbé kù lọ. Ìgbà tuntun mo tún dẹ́kọ̀, mo dé sí Agége. Ìgbà yẹn ni mo pàdé Saheed Òṣùpá, ó ń play ní Broadway lágége ńgbà yẹn nísàlẹ̀ ọjà. Inú mo sá tiraka, mi náà wá sótẹ́ yẹn, wọ́n gbà mí síbẹ̀. Mo play, mo máa play Thursday, mo máa play Friday. Ìgbà yẹn lèmi àti Saheed, kí n ṣe Saheed Òṣùpá láti mọ́ra. Nígbà tó tún yá, mo tún lọ sí Òṣòdì, MC Òṣòdì Olúọmọ ló jẹ́ ká mọ́ra dèní, torí gbà tí mo play ní Impressive Hotel, tí máa kọrin tán, gbogbo wọn ni máa fún lówó, ni máa ṣe dáadáa sí. Mo tún play Best Home, mo tún kó ń bẹ̀, mo lọ sí Cinderella lókè Òṣòdì Òkè. Mo tún ṣe títí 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 bẹ̀. Gbà tí mo play mi, wọ́n tún pààyàn síbẹ̀. Ah, wọ́n wá di pọ́n bẹ̀ sí wá mi, mo tún padà sàbẹ́kúta o. Ayé tèmi, nígbà mo tún dábẹ́kúta, mo tún fà lọ, mo ń fà lọ, mo sáà ń ṣiṣẹ́ mi lọ. Àwọn èèyàn sáà like mi. Bí tí máa tó iṣẹ́ sí, àwọn èèyàn máa wá síbẹ̀, èèyàn dẹ̀ máa ṣe dáadáa sí mi, wọ́n máa náwó fún mi. Kò pẹ́, ó ní Abíọ́lá tún kú. Nígbà tí Abíọ́lá kú, ìyẹn ló worst jù. Ibi tí mo dúró mi sí, oṣù kan tó sọ tán, wọ́n ní mo gbádé ọba, mo gbé rọ́ọ̀gì, mo ká kinní, mo jó kó báǹkì. Mo tí kì í ṣe tèmi lọ́rùn mọ́ mi gbà yẹn. Mo sá fèsì ogun yìí débi pé ìyá mi tara ba rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kò sòrò lùrànwọ́, kò sẹ́nìkan tó gbẹ kí mi pẹ̀lẹ́ pé ìrànlù kò sí. Mo sá wẹ́ Inú ẹ̀ ni bàbá ìyá mi tó tọ́ mi, inú ẹ̀ náà kú sí.
Ohun ojú rí.
Àmì tí mo ti kọ́ṣẹ́ tó ti gòkè, kọ́lọ́n fọrun kó sálẹ̀ ìyàbọ̀, ọmọ àbúrò ìyá mi ni. Nígbà tó tán mú dé látòkò, ọ̀dọ̀ mi ló dé sí, tí mo dẹ̀ sí. Nígbà tí mo ti rí súra orin lára ẹ̀, mo dẹ̀ bẹ̀ sí mú káàkiri, ló fi jẹ́ pé ìyá mi máa gbé rẹ̀sì lórí pé kò kiri lọ. Ìgbà tó kiri kiri, ó tó stage kan, ó gbé tí ráìsì lẹ̀ ló gbé kó lọ. Gbàtà rẹ̀ máa gbọ́ lòun náà máa gbọ́ pé ó sálẹ̀ ìyàbọ̀, ọmọ tí mo kọ́ iṣẹ́. Àmọ́ ọmọọṣẹ́ bẹ́ẹ̀ tí mo tún kọ́ iṣẹ́ nínú Jẹ̀lílì Àdìsá, táwọn mọ́ ìkan náà wà, Jẹ̀lílì Àdìsá náà ni, àwọn méjì ní Jẹ̀lílì Àdìsá yẹn. Mo sá ń bá gbogbo ṣọ́ọ̀bù yẹn bọ̀. Mo kàn mọ kinní kan dájú pé Ọlọ́run lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Mo dúpẹ́ pé Ọlọ́run ò bà àwọ̀ mi jẹ́, kò dẹ̀ bẹ̀ wà mi jẹ́. Mo dẹ̀ sì ní ìgbàgbọ́ pé màá jẹ́ ènìyàn lọ́lá ẹ̀yin ènìyàn. Ìrísí tí mo rí kò dùn mí bíi tí mo rí lọ́gbà ẹ̀wọ̀n, torí pé nǹkan tí ojú mi rí lọ́gbà ẹ̀wọ̀n yẹn, ah, tí wọ́n bá gbọ́, ẹ̀ wọ́n bá mi kànú, torí pé ó dé stage kan dé pé mo gbé ìtọ̀ dí mi mo mú.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Torí time kan náà sọ wípé nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, àwọn kan lọ já record àwọn wọ́dà, wọ́n lọ kó 3 million bẹ́ẹ̀. Ibi tí mo jókòó sí, wọ́n ti wá fún mi lówó ọ̀dẹ gbọ́dọ̀ fún wa lówó ká má gbà á nu cell, tó lọ́wọ́ àtànú cell yẹn á tó 120. Nígbà táwọn bẹ̀ sí ṣe find out owó yẹn, mú lọ bí 95,000 tó fún mi, mo ní láti lọ dà sí sọ́kàwé ibẹ̀, torí pé tó máa rí wọ́nà àlọ́wọ́ èèyàn gbọ́dọ̀ na ń tàn pa. Mo jókòó báyìí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìbọn já lọ́rùn. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kejì, ìbọn gé lápá. Kò sí nǹkan tí mo ṣe, mo kàn sùn sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ ń bẹ ni. Èmi gan fúnra mi ti kú de kú. Mo sùn sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ ń bẹ bẹ́ẹ̀ tó ti kú ni. After yẹn, wọ́n á ní ká bọ́ṣọ sí wòrìwò the one month, no visit, kò sí oúnjẹ, kò sí nǹkan kan, kò sómi, kò sí nǹkan lórí pé ìwòrìwò bíbí Ọlọ́run la wà. Tó bá dàrú, á tún kó wa sí, á kó wa sórí field, á máa tọ́ bọ̀ wá ń dì, á máa kó jáde. Ibẹ̀ mo ti mọ̀ pé 150,000, 200,000 ó wọnú òdì èèyàn. Wọ́n máa pa ẹlòmíì báyìí, tó máa fọbẹ̀ lanú ẹ̀ báyìí, wọ́n máa kó bí 500,000 jáde. À ń la ẹlòmíì nù báyìí, wọ́n á kó 200,000 jáde. Wọ́n á tọ́, wọ́n á ti glove bọ̀wọ́, wọ́n á tọ́ ọbẹ̀ ẹlòmíì di, wọ́n á kó 100,000 jáde. Gbogbo gbogbo yẹn, mo ti rò pé máa kú sínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Owó tó stage kan rí pé tẹ́wọ̀n bá rí tọ̀, ìtọ̀ yẹn gan, ó lè jẹ́ abí mẹ́fà la máa pín mu nínú ọgbà. A máa tọ̀, a máa gbé mu. Tó bá mú kọjá bó ṣe yẹ kó mú, ọwọ́ tó máa pàdé lára ẹ̀ á tó 20 tó máa nà ẹ̀ lánàá bolẹ̀. Gbogbo ìrísí yẹn ló yẹ kí n máa dúpẹ́ kí mo ti ṣẹ̀ṣẹ̀ wà. Àwọn mi wà tó pàjọ wà bẹ́ẹ̀ gba yẹn, ọlá àtọ̀ tó mú yẹn, ó ṣàrẹ̀kù ni. Ẹlòmíì ló fẹ́ gbégbé díẹ̀ báyìí pé kó fi ṣoúnjẹ bí one month, oṣù kan. After one month, ó ní Daniel ló ṣe wà sínú ọgbà ẹ̀wọ̀n, ló ṣe plead fún àwọn tó wà, àwọn wọ́dà. Wọ́n tún ṣe bẹ̀rẹ̀ sí fún wa ní nǹkan, wọ́n tún ṣe jẹ́ káwọn àwọn tó jẹ́ family wa kán máa fún wa ní nǹkan tí a máa jẹ, tá a máa mu. Mo lọ, mo dé, mo sá lò bí oṣù 5 nígbà yẹn. Mo tún bá eré àníyàn mi bọ̀. Ọlọ́pàá kan wà ń gbà yẹn tó ń pè ní Sake, tó jẹ́ pé.
Mi mọ nǹkan tí mo ṣe fún un. Òun kọ́ láìpẹ́ omi rí bàbá mi tó yìnbọn fún mi lẹ́sẹ̀. Bàbá yìnbọn sẹ́sẹ̀ mi yẹn, kò sì kọ́ tó ṣẹ̀ṣẹ̀ mi. Torógbà tí mo dé láti prison yẹn, mo padà bá Sake táàjọ nọra wa tá a jára sí òwò ṣàpọ̀n yẹn. Kò sẹ́ni tí yóò tó mọ̀rọ̀ tí mo ń sọ yìí. Àbí tí mo lọ ṣeré Mọ́kọ́lá tọ́nà mo lè wá náwó fún mi. Mo bímọ kan gbà yẹn, Junior mo rò kó bí tiẹ̀ kí n bá tọ́. Àṣeré látọ̀sán di alẹ́, onípatí dẹ̀ sọ pé àwọn kan wà tó ṣe máa ṣe àìsùn. A dẹ̀ dúró dà àìsùn, ó dẹ̀ stage kan ní kí n bẹ̀rẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ rí àwọn èèyàn dẹ̀ náwó fún mi. Wọ́n ní wọ́n lọ fọ́lé awóléṣù, wọ́n lọ kówó inú ṣaka pé mi náà wá ná fún lórí stage. Ibi tí mo wà, wọ́n ti wá gbé kí n tó délé, wọ́n ti lọ gbé ìyàwó mi pẹ̀lú ọmọ kòkó lọ́wọ́, ó kọ̀ tún la ká ṣe kò mọ̀ lọ sí eléwé ran. Ó di wọlé eléwé ran àti ìyàwó mi àtọmọ mi àti mánéjà mi. Mánéjà mi ọ̀nà pẹ̀ ní àrò ọmọ Adékànbí. Ní ìsìnkú lójúmọ́ nísìn, gbọ̀ṣọ́ wà láyé. Mà kí ni mo lè ṣe? Bá lọ bá lọ́yà Akínọ́ọ̀ṣì. Bàbá ẹ gbà mí, tí mo rí, tí mo rí, tí mo rí nìyẹn. Bàbá bá gbé mi sínú mọ́tò, ó bá délé ran. Nígbà tá a délé ran, ọlọ́pàá yẹn ní kí n jókòó. Lọ́yà wá sọ pé kó má dà mí jókòó, pé òun múyàn wọ́n dá jókòó lẹ́ ẹ̀yìn òun. Ìgbà tí inú bí bàbá, bàbá ní kí n jókòó tì kí n má wọ̀rì. Bàbá dé fúlẹ̀ síbi ẹ̀. Aṣókè náà lọ lọ́dọ̀ ọ̀gá pátápátá. Ó kàn tó bí 2 minutes, wọ́n kàn nìkan wá pẹ́ mi àti àìpé yẹn wá ní. Ọmọ mi dá ó wà lórí káńtà bí ọmọ kókó pẹ̀lú ìyàwó mi. Bá ṣe dókè ní ọ̀dọ̀ AC nìyẹn. Wọ́n bá ní kí ló dé? Bá ní eléré ni mí o. Wọ́n ní àwọn kan wá náwó fún mi. Mi ì mọ̀ tó wá náwó. Oní patí ni wọ́n lè bi léèrè. Gba àwọn olópèsè patí tó ń náwó. Torí wọ́n lè náwó fún eléré kéré, eléré má gbà. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀sà tó fi mú ìyàwó mi síbí láti ìjẹjọ àti mánéjà mi. Ṣá, ọ̀gá yẹn dẹ̀ sọ fún mi pé ó dáa o. Kí n ṣọ́ ara mi, kán fi ìyàwó mi lẹ̀ àti ọmọ mi àti mánéjà mi. Péjọ́kíjọ́ tó bá tún mú mi, ipò kárúkọ bẹ́ẹ̀ mọ́ mi lọ́wọ́ tàbí wọ́n mú mi ṣìkún pé tí ojú mi bá rí kí n fara mọ́. Wọ́n ní ta ni mo mọ̀ bí tó mọ̀ mí náà ọlọ́pàá yẹn, mo dẹ̀ júwe Mr. Aṣáolú, Inspector Aṣáolú, wọ́n ní kó lọ pọ̀ wá ń sàlẹ̀. Ìgbà tán dé òkè lọ́dọ̀ ọ̀gá, ọ̀gá bí wọ́n lè rè pé ṣọ́mọ ọkùnrin ìyẹn dẹ̀ sọ fún wọn pé àwọn mọ̀ dáadáa pé olórin ni. Olórin tó sọ ẹ̀ lọ̀gá ṣe ní kí n máa lọ. Bí bàbá kí náà ìṣògbé gbà mí lẹ́ni ọdún yẹn nìyẹn. Èyí tí mo tún máa rí dẹ̀ yẹn, ṣe òjò tó ń fìbọn lé mi káàkiri lórí gbọ́n mo lè mi náà náwó fún. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ìyẹn tún kì mí mọ́lẹ̀, ó tún lọ ti mọ́ màgbọ́n. Gbà tó ti mọ́ màgbọ́n, ọlọ́pàá tó wá mú mi, mo wá sọ fún pé kó mú mi lọ sílé. Nígbà tó ti tó gbọ́n ti lọ pé kó mú mi lọ pé máa fún lówó, pé mo ní pílẹ̀ lálẹ́ jọ yẹn. Nígbà tó mú mi lọ lé, mo sá mọ́ lọ́wọ́. Ìgbà tí mo sá mọ́ lọ́wọ́ tó dijọ́ kejì, wọ́n bá tó náà mọ́lé. Wọ́n bá sá da ọlọ́pàá síta pé kó máa wá mi. Mo wá pé kí ni mo fẹ́, ṣé mo tún máa sá lọ ni? Ó dáa, jẹ́ kí n yọ sí wọn gbà tí mi jalè. Bá yọ sí wọn, nọ́mbà náà ní gbàbẹ́lì mi pé kóòtù ni mo lọ, ó tún di rẹ̀ ń ṣàbọ̀. Nígbà tá a tún dé ṣàbọ̀, wọ́n ní bí kí wọ́n bá lọ ọ̀rọ̀ sí jẹ́. Mo ní èmi kọ́ ni mo sá lọ o. Ọlọ́pàá ìlú gbó lọ́wọ́ mi tó ní kí n máa lọ o. Nígbà tí mo lè fẹ́ sọ mọ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí ó kó bọ́ ọlọ́pàá yẹn kó gbàṣọ lọ́rùn ọlọ́pàá tí mo sọ yìí. Gbogbo ogun yẹn ṣàfihàn mi lóríṣiríṣi. Ilé tí mo kọ́ kan wọ́n ní mi kọ́ ni mo kọ́ mọ́, wọ́n gbà lọ́wọ́ mi bí mo ń sọ̀rọ̀ yìí. Mi ìtọ́rẹ́ tó tó débẹ̀. Gbà mo sá dúró lórí pé Ọlọ́run ló dá mi tí mo wáyé wá ṣe òun re, kò sẹ́ni tó máa sọ pé kí n má ṣe òun re. Mo sá struggle, mo struggle, mo struggle. Bí báyẹn sọ̀rọ̀ yìí náà, àwọn èèyàn torí ẹ̀kọ́ mi lẹ̀. Torí kò sọ̀sẹ̀ kó kí n má lọ sóde. Mo fi mọ̀ pé iṣẹ́ yìí àṣelà mi ni. Mo ní àwọn èèyàn bí kíbikiri káàkiri, mo ń sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ tó máa wò mí gan, á mọ̀ pé èmi náà ṣì ni. Wọ́n ò ní fẹ́ lómi ṣe mí. Èmi Mọ̀rúfù Tọ́lá níyọ̀ sí ẹbí ọlá kò pé méjì, èmi náà ṣì ni. Ẹ̀tọ́ Ọlọ́run bá ní kó máa wà, ó máa máa wà ni. Fún ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kí lórí iṣẹ́ tí mò ń ṣe, ìrànlọ́wọ́ yín, mo fẹ́ kẹ́ ṣe fún mi. Nígbà mo ṣiṣẹ́ kan lọ́wọ́ gan tó jẹ́ pé owó ló ń disturb mi, mo wà yìí, owó ló ń disturb mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn mi, tẹ́ nífẹ̀ẹ́ mi, Kẹ́ ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹni wálé ayé asán, ẹni ṣàṣetì. Agbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ gbójúlé láyè kò ní bàjẹ́. Àgbọ́kànlẹ́yìn ò ní já sófo tọmọtọmọ. Ẹ̀yin náà ẹ jèrè ọmọ lágbára Ọlọ́run. Nọ́mbà mi ni 07068960074, 07068960074. Gbẹ́kúté lè bàbá ojúdólógbò yóò mú un ṣèpanu, yóò mú un ṣèpanu. Ẹ̀yẹ̀kọ́ rí mi yànṣẹ́ mi ń sẹ́rẹ́, ẹ̀yẹ̀kọ́ rí mi yànṣẹ́ mi sẹ́rẹ́ o. Mi ò kú gbóhùn lọ́wọ́ ẹ̀ fi kọrin, mi ò mọ̀ tẹ́lẹ̀ ń ṣe láàmì o. Báwo ni tọ̀pọ̀ lọ́sẹ̀ jẹ́ tó sọ pé kẹjà máa wẹ̀ nínú ibú? Báwo ni tẹ̀kú ṣe jẹ́ tó sọ pé kẹjọ máa rìn nínú igbó? Oníkálukú pẹ̀lú, oníkálukú pẹ̀lú, oníkálukú pẹ̀lú ti ẹni o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ni o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.